Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ṣe dáadáa ni mo bá yín. Ìwọ obìnrin tó wá sórí platform mi lánàá, tó wá sọ pé bullshit pẹ̀lú nǹkan tí mo sọ lórí pé àwọn irọ́ kan wà tó yẹ pé àwọn tó wà responsible ló yẹ kó máa pa, àwọn tí wọ́n wà responsible náà máa jẹ́wọ́ ọ̀rú ẹ̀, tí mo sọ̀rọ̀ tó ní bullshit, kò ṣe dandan ni kó wá sórí platform mi, kò dẹ́ ṣe dandan ni kó mú tèmi ṣẹ àbí nǹkan tó mo ṣe bó. Mo tún sọ lénìí wípé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé sẹ́ àwọn tó wà responsible ló yẹ kó máa pa, àwọn òótọ́ kan wà tó yẹ pé àwọn tí wọ́n wà responsible náà máa sọ fóbìnrin. Ìyẹn kọ́ ni mo bá wá lénìí. Ṣé wá tún rí tí mo bá wá lénìí ni wípé àwọn irọ́ kan wà tí ò yẹ kọkùnrin máa pa, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀yin obìnrin lẹ̀ ń jẹ́ kí wọ́n máa parú irọ́ yẹn. Ẹ̀yin obìnrin, ojú kòkòrò, olè, ìmọ̀tara ẹni nìkan, àrán kan, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, òun ẹ̀yin lẹ̀ ń push àwọn ọkùnrin kan máa pa ní ọ̀ǹtìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tọ́pọlọ yín bá reset, ẹ lè rọ́kọ fẹ́. Bẹ́ẹ̀ bá rọ́kọ fẹ́ gan, ẹ lè rí fọkànbalẹ̀, ẹ lè jókòó bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín á máa kúrò nínú ilé ọkọ for wrong reason. Tẹ́ bá dẹ̀ ti ń kúrò, ẹ lè rí second chance, ẹ lè rí bùjókòó mọ́. Kì í ṣèpè tó bá kúrò nílé ọkọ tó jẹ́ pé wọ́n ló jẹ̀bi, àbí ìwà inú ẹ, orí inú ẹ ló ba tòde ẹ jẹ́ tó ṣe kúrò bẹ́ẹ̀, tó wà níbì kan tọkàn ẹ balẹ̀, tó rò pé kò sówó, tó ti torí ẹ kúrò bẹ́ẹ̀, ó máa padà jìyà ni, ó máa dé ilé mọṣú dọjọ́ alẹ́. Ó lè rí ènìyàn sọ fún ẹ pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kí ló ń tà? Àwọn ọ̀rọ̀ tí ò yẹ kọkùnrin máa pa, tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń push wọn láti máa pa, òun ni àwọn ọ̀rọ̀ pé ọkùnrin tó bímọ kó tó fẹ́ fẹ́ ẹ. Nígbà tẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ tí ẹ fẹ́ gbọ́ kọ́kọ́ yín pé tẹ́ fẹ́ fẹ́ bímọ. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ṣàdúrà wípé kẹ́ni tó ẹ fẹ́ fẹ́ kó má níyà, ẹ fẹ́ fẹ́ ní kolobo ni. Anybody tẹ́ bá rí lára dẹ̀, ẹ rí bí ẹ rí pé bóyá ó ń compete pẹ̀lú yín. Ẹ tí ẹ gbàdúrà kọ́kọ́ yín níyà ká gbèlè tẹ́ pé bóyá kó bímọ síta. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń jẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kan máa parọ́ páwọn bímọ kan tó rí yín, torí wọ́n mọ̀ wí kọ́ tó fẹ́ yín, torí wọ́n mọ̀ pé táwọn bá sọ fún yín páwọn bímọ, ẹ ní fẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ́ ń ti àwọn ọkùnrin kọ́ lọ máa ṣe 419 àti yahoo, nǹkan tó hàn tó kán náà tó, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa sọ ọmọlúàbí ní owó lẹ máa máa wá. Wọ́n wá lọ máa fi tọ́rọ̀ àti náà, wọ́n á fi gba pátá dì yín, wọ́n á fi fi yín sí family way. At the end of the day, wọ́n á abandon yín. Ẹ ti wọlé, ẹ ti bí méjì kẹ́ tó rí pé ìwòwò lẹni tẹ́ ẹ fẹ́, nítorí ó ti mọ̀ pé tóun bá fẹ́ yín, tẹ́ ẹ bá ẹ nífẹ̀ẹ́ òun láì jẹ́ pé ẹ fi ipò òun lówó. Nítorí ẹ̀ ló fi dàbí pé ọ̀pọ̀lọpọ̀ yín náà máa fi yín, wọ́n máa ń fẹ́ lẹ́dàá yín jó oògùn ni. Nígbà tẹ́ pé owó tí wọ́n ṣe kẹ́ ẹ tó wọlé, owó yẹn ti tán. Wọ́n dẹ̀ fẹ́ keep up to standard tí ó jẹ́ standard lójú yín. Ìmí àfi ọmú yín ṣòwò, àfòbò yín ṣòwò, àfàlùbáríkà àti àǹfààní yín wọ́n á fi ṣòwò. Irú àwọn irọ́ yẹn, ẹ̀yin obìnrin kan, ẹ̀yin onímọ̀tara ẹnìkan, ẹ̀yin olè, olójú kòkòrò, alájẹbánu, ajaṣọ mọ́únjẹ, ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn ọkùnrin máa parọ́ irọ́ bẹ́ẹ̀ pé àwọn lówó, yípa àwọn bímọ síta, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti di gàgú àti èṣù nínú ilé, débi wípé ọkùnrin á dẹ̀ bímọ síta nítorí pé ẹ ti di òkúròrò sínú ilé. Ẹ ní mọ̀tì tọkọ bá kú, pàápàá tọkọ bá kú wọ, gbogbo nǹkan tẹ́ ẹ jọ gbélé ayé ṣe, ó ti wí ilẹ̀ fọmọ ọmọ tó wà ń ta. Ẹ̀yin obìnrin lẹ máa ń jẹ́ kí ọkùnrin kó parú rọ́ bẹ́ẹ̀. Irú rọ́ pé kọkùnrin ti bímọ tẹ́lẹ̀ tí ò ní jẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin ni. Irú pé kọkùnrin bímọ síta nígbà tẹ́ wà nínú ilé inú ìgbéyàwó tí ò ní jẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin ni. Irú pé nǹkan tí ọkùnrin ò lè tó láyé, tí ò lè jẹ́ kó tó kúrò nílé ayé, tí ò jẹ́, ẹ̀yin lẹ máa jẹ́ kó parọ́ fún yín pé òun di bákan, òun bákan, tí ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tí ò ní kọ́bọ̀. Ẹ̀yin lẹ jẹ́ kó máa parọ́ fún yín. Á lọ yá mọ́tò, á lọ yálé, á ṣàgbàlójú rẹ̀ fún yín, nítorí pé ayé tí ìyá àti bàbá yín ò jẹ, ayé tí àkọọ́lẹ̀ fún yín lágbàlá àjàlá, ayé yẹn lẹ fẹ́ jẹ. Ọkùnrin dẹ̀ ti rí yín tán. Ọ̀pọ̀lọpọ̀ yín pé tóun ò bá parọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ ẹ̀ ní fẹ́ òun. Irú àwọn ọ̀rọ̀ yẹn, ẹ̀yin obìnrin lẹ ń jẹ́ káwọn ọkùnrin máa pa, torí pé wọn ò ní cause láti parọ́ bẹ́ẹ̀. Wọ́n ti rí i pé bẹ́ẹ̀ báwọn ò bá parọ́ fún yín, àwọn ò lè rí yín fẹ́. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yín, mo tiẹ̀ nìkan nígbà kan, nígbà tí mò ń ṣe youth service lọ́wọ́, tí mo wà lọ́dọ̀ àǹtí mi l'Ábùjá, lady náà ó sọ fún mi pé ah, òun kẹ̀ nígbà yẹn, ṣé mi kúkú ti marry, and gas tèmi lò, kí ni camp gas tí mo lò ní yunifásitì, òun ni mo gbé wálé tí mo fi ń dáná nílé ọkọ. Ó ní láíláí, òun ò tiẹ̀ lè ṣerú ìgbéyàwó tí mo ṣe láíláí. Ó ń sọ fẹ́mi ni o, òun ò lè ṣerú ìgbéyàwó tí mo ṣe o, kóun lọ gbé nínú yàrá kan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ yẹn kàn ń bímọ káàkiri ni, kò tiẹ̀ ríyàn fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ayé tọ́lọ́hun ò kọ́ mọ́ yín lẹ fẹ́ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ sọ ọkùnrin míì di onírọ́, torí bí wọn bá parọ́ fún yín, wọn ò lè rí yín fẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ sọkùnrin míì di ẹni tó yẹ pé tí ò tiẹ̀ gbèrò, tí ò fẹ́ bímọ síta bẹ̀yìn gbà tó bá jẹ́ wípé ẹ kò fẹ́ jẹ́ kẹ́ ẹ̀yin lẹ jẹ́ kó sọ fún yín pé òun ti bímọ síta, torí tó bá sọ fún yín, ẹ nígbà ẹ máa tiẹ̀ ní pé kọ́mọ yẹn fò ṣánlẹ̀ kó kú ni. Ọ̀pọ̀lọpọ̀ ti bímọ kó tó fẹ́ yín, ẹ ní mọ̀ǹtìgbà tẹ́yìn bá bí méjì, ẹ ní jẹ́ kó mọ̀. So àwọn irọ́ kan wà nínú àwọn ọ̀rọ̀ tí ò yẹ kọkùnrin pa ní fún fóbìnrin, òun ni pé òun ti bímọ rí àbí òun jẹ́ òun bímọ síta, ṣùgbọ́n ẹ̀yin obìnrin lẹ̀ ń jẹ́ kí wọ́n pa á. Inú àwọn tí irọ́ tí ò yẹ kọkùnrin pa fóbìnrin ni pé kó sọ pé báyìí ni mo ṣe rí o kí n tó fẹ́, ṣùgbọ́n ẹ̀yin ò ní fẹ́ wọn. Òun náà fi lọ ń yá mọ́tò náà ń yálé. At the end of the day náà máa wá lè máa fi wá mọ̀ wípé irọ́ ni wọ́n ń pa. Ìyẹn tí ẹ̀gbọ́n tìtà ó jókòó. Ìwọ ọkùnrin, ṣé wọ́n forí yín run mú ni? Ìwọ ọkùnrin tó wà responsible, tó mọ̀ pé ó wà responsible, ò ń tọ́jú ilé ẹ̀, tó bá ń tọ́jú ilé, in méjì ló múnú ọkùnrin dùn láyé: respect àtòbò. Obìnrin tí ò bá ti ní fún ẹ, tí ò ní òbò, tí ò lè fòbólẹ̀ fún ẹ, tí ò lè rí gáàdẹ jọ nítorí Ọlọ́run, ṣe bó ń tọ́jú ọmọ ẹ̀dẹ̀ ń tọ́jú ẹ, fílẹ̀, jẹ́ kó máa tọ́jú ọmọ, kó dẹ̀ máa jọjẹ. Lọ́dọ́gbọ̀n míì síbòmíì, lọ́dọ́gbọ̀n míì síbòmíì. Wàá kọ̀ lajú ẹ lẹ́pẹ́ ìtí àkọ́kọ́ ṣe fún ẹ, èyí tó fẹ́ dọ́gbọ́n pẹ̀lú ẹ̀kọ́, because o ò lè máa continue láti máa jìyà lọ. Ìyá méjì ò gbúdọ̀ jókòó gbẹ́ ẹ̀. Ìwọ ló máa ṣiṣẹ́, ló máa bọ́ta, ló máa lọ ṣiṣẹ́, ló máa mówó wálé, in tó dẹ̀ máa múnú ẹ dùn, tó máa mú stress kúrò lára ẹ. Bí n bá rí mi ò kí ń sọ wọn ò tún fún ẹ. Kí ló dé? Ṣé wọ́n ṣépè fún yín pé kẹ́yìn wálé ayé wá jìyà ni? Society ò favour ẹ. Ìgbà míì, family àwọn ìyàwó ò ní favour ẹ. Ìyàwó ò lè fọ gbogbo nǹkan tó o bá tíyàwó bá fẹ́, ìwọ ló máa ṣe. Èyí tí wọ́n dẹ̀ fẹ́, nǹkan méjì péré lọkùnrin ń béèrè: òbò àti respect. Nígbà tí ò ní kankan tó lè fún ẹ, jọ nítorí Ọlọ́run, fílẹ̀ kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀, pa bú ẹ tì, kó lọ wẹ́lòmíì tó máa máa service ẹ. Tó bá yọ oyún, àlùbáríkà ni, ẹ̀ ń kọ́ ọmọ olùbọ́ ni, blessing lọmọ. Tó bá yọ ọmọ, ẹ̀ ń kọ́ ọmọ olùbọ́ ni. Tó bá fẹ́ lọ, ìgbà tí ò lọ, kí ló ṣe? Tó bá ti torí wípé ńgbà tí ò fún ẹ lóbò, tó dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ, tó dẹ̀ bọ́ síta, tó dẹ̀ ṣàyàn obìnrin míì, tóbìnrin yẹn tó dẹ̀ lọ lóyún, tóbìnrin tó wà nílé wá fẹ́ forí kọ́, ìgbà tí ò forí kọ́, kí ló ṣe? Ìgbà tí ò lọ, kí ló ṣe? Ọ̀pọ̀lọpọ̀ níbi tẹ́ ẹ bàjẹ́ dé gan, àti respect, àtóúnjẹ, àtòbò, kò sí ìtẹ́ ń fún wọn. Tiyín ni pé ẹ ṣáà gbájúmọ́ bẹ̀ kọ́ máa bá yín sanwó school ọmọ, ẹ gbájúmọ́ bẹ̀ kọ́ máa bá yín kọ́ máa kẹ́ máa rí owó tẹ́ fi máa nínú ẹ̀ send sáwọn family yín, tẹ́yìn náà máa ra nǹkan pamọ́. Èyí tó máa múnú ọkọ dùn, kò sí nǹkan kan tẹ́ ṣe ń bẹ̀. Gẹ́gẹ́ bí obìnrin, béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé kò ó wùwà àbí ò wọ́ọ̀tì láti fẹ́ yàwó lé lórí? Ṣé ọ̀pọ̀lọpọ̀ yìí lè fi ọwọ́ sọ̀yà pé mo ready, mo lè fẹ́ yàwó? Àwọn ọkùnrin míì wà tó fọ tí ìyàwó fi wọ́n lẹ̀, tí wọ́n sì tó yẹ pé wọ́n mọ̀ wípé àwọn ló jẹ̀bi, wọ́n find it difficult láti move on. Ṣorí tó o bá fi ọkọ lẹ̀, tó jẹ́ wípé kì í ṣe pé bóyá ọkọ yẹn ṣẹ̀ ẹ́, àbí tó jẹ́ wípé kì í ṣe pé bóyá ọkọ yẹn ló ṣìwàwù àbí kíní kan tó filẹ̀ wà láì, ó lè rí yàn béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń tà lórí igbá o, wọ́n máa dú ẹ káàkiri ni. So kó tó filẹ̀, tó bá believe in law of karma àti nemesis, kọ́kọ́ ronú ẹ pé ṣé ọkùnrin yẹn ló ṣẹ̀ ẹ́? Ṣé ọkùnrin yẹn lẹ́ṣẹ̀ ẹ́? Ṣé o lẹ́tọ̀ọ́ láti kúrò bẹ́ẹ̀ bọ́ pé o ò ṣẹ̀tọ́ ẹ? Ọkùnrin bọ́ síta, ó lọ bímọ, àbó bọ́ síta, ó lọ dóbò, ó lọ filẹ̀, ìwọ ló máa jìyà ẹ̀. Wọ́n á máa dú ẹ káàkiri ni. Ìwọ ọkùnrin tó bá mọ̀ pé òun ṣẹ̀tọ́ ẹ lórí obìnrin, tó ń ṣẹ̀tọ́ ẹ lórí ìyàwó ẹ, tó ń ṣẹ̀tọ́ ẹ lórí ọmọ ẹ, ṣùgbọ́n tí obìnrin wá ń fi ẹ̀tọ́ tiẹ̀ dùn ẹ, bọ́ síta, kó lọ dọ́gbọ́n sára ẹ, lọ dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ. Má jẹ́ kọ́kùnrin obìnrin kan pa ẹ́ jayé. In tó máa ṣe ló ti ń ṣe yẹn. Ojú tó bá máa báyàn kalẹ̀ kò ní fàárọ̀ ṣe pé nígbà tágbára sì wà lára ẹ̀, tágbára wà lọ́dọ̀ ẹ̀, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń help, tó ń bọ́ ọmọ, tí ò fún ẹ lóbò, tí ò fún ẹ ní nǹkan tó yẹ kó fún ẹ, ṣé ńgbà tí ò bá ságbára mọ́, tóun náà ti weak, ló ṣe máa fún ẹ lóbòdò? Bọ́ síta, kó lọ ṣáyan, fílẹ̀ kó máa tọ́jú ọmọ tó wáyé wá tọ́jú. Pẹ̀lú bó dẹ̀ ṣe ń tọ́jú ọmọ yẹn, ọmọ yẹn lè má mójú ẹ at the end of the day. Lọ wá ìtẹ́ pé wàá lè ẹ ti jọ dúnàdúrà láti pé wá, òbò ló lé mi kúrò níbi tí mo wà tí mo fi fẹ́ fẹ́ ẹ ò, ṣé wàá máa fún mi 24/7? Tó o bá fún mi, màá fi ẹ́ lẹ̀, màá fẹ́ lòmíì.
Kò ti máa sọ fẹ́lòmíì tó fẹ́ lọ ṣáàyàn. Má jẹ́ kọ́kùnrin kan bá ti ayé ẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wàláì, Ọlọ́run ọba ń gbọ́, wọn ò bọ́kùnrin kankan ayé ara ẹ̀, ayé tiwọn àti ọmọ wọn ló matter sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, ayé tiwọn àti ọmọ ló matter sí wọn. Typical example, ẹ bá ń gbọ́, even bàbá tó tí ò lówó láti tọ́jú ilé, ṣùgbọ́n tó bá fẹ́ gbégbá tó bẹ́ẹ̀ gbé, tó fẹ́ gbàwó tó gbé ẹ gbé, tó pé tó wà bẹ́ẹ̀, nígbà míì mí àti ẹ̀ máa wẹ̀ fọ́mọ mọ́mọ lọ sí school, tọ́jú ọmọ, ìyẹn gan ju owó lọ. Tó o bá ń ṣe yẹn, tí obìnrin wá sọ fún ẹ pé kò sówó kò sóbò, pa òbò yẹn tì wá róbìnrin tó máa dó tó tún máa fowó sí ẹ lápò ń ta. Tó bá help obìnrin, ó fẹ́ ṣiṣẹ́ ilé wà bẹ́ẹ̀, ó fẹ́ tọ́jú ọmọ wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ò lówó, ṣùgbọ́n òun fún ní ọmọlúàbí àti àlù àti ìdùnnú àti pé òun help ẹ̀, ó wá ní kò sówó kò sóbò, fi òbò ẹ lẹ̀ kó máa gbé lọ, kó máa tọ́jú ọmọ lọ́dọ́gbó sọ̀rọ̀ ààrẹ wàá rà wọn tó máa dú ẹ tá tún fowó sí ẹ lápò. Ẹ máa àwọn obìnrin tẹ bá ń gbọ́ tóbìnrin bá ní à mo ti bá sọ̀rọ̀, òun ni ò fẹ́ ẹ, bóyá àwọn ọkùnrin mi, even àwọn ọkùnrin míì tí wọn ò jọ gbé pọ̀, ẹ máa gbọ́ tóbìnrin máa ní à mo ti bá ọmọ yẹn sọ̀rọ̀, òun ni ò fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Kò sí nǹkan tó jọ, kò sọmọ tí àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wà tó jẹ́ wípé lóòótọ́ tí ọmọ bá mojú ìyá, tó jẹ́ pé ìyá nìkan ló ń rí tó ń tọ́jú ẹ̀, ó ṣeé ṣe kó má fẹ́ ní relationship pẹ̀lú bàbá ẹ̀. Bẹ́ẹ̀ àwa obìnrin mọ bá a ṣe lè bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ tá a máa fẹ́ jẹ́ kó ní relationship pẹ̀lú bàbá wọn. Obìnrin tẹ́ bá ti ń gbọ́ pé mo ti bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀, yàtọ̀ sọ́mọ tó ti dàgbà tó lè make decision fún rẹ̀, but ọmọ tó sì wà lábẹ́, even ọmọ tó ti dàgbà tó sì wà lábẹ́ tó ń bá ẹ gbé, tí ò ẹ̀tọ́ ẹ̀ láti máa bí pé, "When last did you speak with your dad?" Tó bá lóun ṣe nǹkan, kó béèrè lẹ́pẹ́, "Have you told your dad?" Ẹ jọ gbé o, bẹ̀ wọ́n mọgbọ́n àti ṣe bẹ́ẹ̀, wọ́n ò ní ṣe bẹ́ẹ̀ torí àwọn go fẹ́ kọ́ ní relationship pẹ̀lú ẹ̀. Agbọ́n nínú gbọ́n lẹ́yìn, ọgbọ́n àrékérekè burúkú. Tẹ bá ti ń gbọ́ tóbìnrin bá ti ní ẹ̀ mi lè force ẹ, mo ti bá sọ̀rọ̀, àní kò fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ilọ́ ló bá dé. Ilá ò kí ń ga jo onírè lọ. Ọmọ tó wà lábẹ́ ẹ̀ tó ní kò ó ti bá sọ̀rọ̀, kò fẹ́, kódà kó dàgbà. Àwọn ọmọ mi ti dàgbà, wọn mi lè wọn bí wọn dá wọn tó bẹ́ẹ̀, torí èmi ò ṣe bẹ́ẹ̀ fún ìyá mi. Èmi ò kọ̀rọ̀ sí ìyá tèmi lẹ́nu. Ìyá mi bó ṣe wàyẹ, ó mọ bó ṣe ń mú mi kí tó lè ní nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ìyá mi ní, "Ah, Yínká, ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ rí, eléyìí ṣò mí lọ́wọ́." Màmá mi sọ pé eléyìí ṣò àwọn lọ́wọ́ pé, "Ah, ò bínú tó yìí rí, Yínká, kò fi bínú tó yìí, ah, màá ṣáà máa bẹ̀ ẹ́ ni." Màmá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. So ọmọ mi ò lè má kọ, ọmọ mi ò lè kọ̀rọ̀ sí mi lẹ́nu. Ọlọ́run ò ní jẹ́ kí n nírú ọmọ bẹ́ẹ̀. Tẹ́ bá ń gbọ́ tóbìnrin bá ń sọ pé mo ti bá sọ̀rọ̀, ní ò fẹ́ bá, kò fẹ́ bá àwọn bàbá ẹ̀ sọ̀rọ̀ nítorí bàbá, nítorí pé kò bàbá ẹ̀ ò ṣe kinní kan ní, irọ́ ló bá dé. Obìnrin yẹn kò fẹ́ kó bá bàbá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń seize ọmọ, ẹ̀yin tẹ́ máa fi ọmọ máa tó bá pọ́n bàbá lójú, tẹ́ ní jẹ́ kó ní access sáwọn ọmọ wọn, ẹ wá máa ní ọmọ máa wà lábẹ́ ẹ tó sì ń bẹ́ ẹ gbé, wàá máa ní o ti bá sọ̀rọ̀, kò fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Irọ́ ló bá dé, ọgbọ́n àrékèrèkè ni. Ìwọ ọkùnrin, má jẹ́ kóbìnrin kan bá yí ẹ jẹ́ sẹ́ẹ̀. Tóbìnrin kan bá ti fún ẹ ní wàhálà níwọ̀nba ayé ẹ tó wà yìí, torí o ò mọ bọ́jọ́ ọ̀la ṣe máa rí, àwọn obìnrin yẹn agbájúmọ́ tí wọ́n wá fi ẹ́ lẹ̀. Tán bá ti ń fún ẹ ní wàhálà, tètè máa wá plan B. Tó bá ń tọ́jú obìnrin, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, kì í ṣowó nìkan o, tó máa ń rí ẹ pè, tó ń rí àwọn yẹn tó lówó tí ò ń sunlé, tó ń rí ẹ pè, iná bàjẹ́ ó tún ṣe, nǹkan bàjẹ́ ó tún ṣe, kó tó pé ó ti ṣe lè, ṣùgbọ́n kò sówó, ṣùgbọ́n òun fi ara ẹ dípò owó fún, tó wá ní kò sówó kò sóbò, pọ̀ síwájú kó lọ rajà, jẹ́ kó máa palẹ̀, jẹ́ kó máa pọ́n òbò ẹ̀ ní láńbébé, kó máa pọ́n, kó máa fi ewé pọ́n òbò ẹ̀, kó máa dá ṣááyún òbò ẹ̀, kó dẹ̀ máa fojú tó àwọn ọmọ ẹ̀, kó ti mọ̀ wípé well, ibi tó bá máa já sí ló já sí. Eléyìí ojú ẹ̀ kò lè bẹ́ẹ̀ kalẹ̀. Mi ní kẹ́ má ṣe ṣó fún mi o. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kó rí yín pé love yourself first. Ṣe rí gbogbo àwọn obìnrin, ara wa la kọ́kọ́, a nífẹ̀ẹ́ ara wa jù yín lọ, a nífẹ̀ẹ́ àwọn ọmọ wa jù yín lọ. A lè fà àwọn ọmọ wa. Kò sóbìnrin tó máa sọ pé lẹ́ni o, ọmọ ẹ mọ́mọ ẹ lẹ́ àbí kò mọ́kọ ẹ lẹ̀, ó máa mọ́kọ ẹ lẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ lọ́ máa fà á lẹ̀. So ìwọ love rẹ. Tóbìnrin kan bá ti fẹ́ kó wàhálà bá ẹ nípa òbò, nípa kó máa banú ẹ jẹ́, pọ̀ síwájú kó rajà, kó pátì, jẹ́ kó dìyà yáàdì, kó dẹ̀ ti mọ̀ pé ojú eléyìí ò lè bẹ ẹ kalẹ̀, torí ó ti ń fàárọ̀ ṣe pé sabarikolo.com.
Ẹ jẹ́ ká pàdé níjọ́ Friday àbíjọ́ Saturday. Iṣẹ́ ò jẹ́ kí n ṣe show nísìn. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ káàárọ̀.